Àmín.
Gbogbo ẹ̀yin àfọ àwa lọ́fà mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti bàbá wa ìmáàmù Ọ̀fà, Ọlọ́run kó má ṣàbá wa dúró ti ẹ̀yin.
ومن يظلم الأوطان أو ينسى حقها.
Béèyàn bá dé inú ìlú kan bá ti dọ́fà yìí, kéèyàn wá ṣe àbòsí àwọn tọ́lọ̀ ń bo tó gbé àyè ibẹ̀ lé lọ́wọ́ tí ò ṣàpọ́nlé wọn tí ò kí wọn.
ومن يظلم الأوطان أو ينسى حقها.
Ẹ̀tọ́ tó yẹ kéèyàn fún àwọn ará abẹ̀ kò fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ó fojú kéré wọn.
تجيء فنون لها بذات بأظلم تجيء فنون لها بذات بأظلم.
Ọmọ bàbá ẹ̀ bá bùnmi ní bẹ́ẹ̀ bí ẹran mọ́rin èyí kọ́ ló yẹ mú wa.
ومن يظلم لما ينسى حقها تجيء فنون لها بذات بأظلم تجيء فنون لها بذات بأظلم.
Ṣe rí lẹ́yìn kíkí ìmọ̀mọ́ Ọ̀fà tí mo kí wọn.
حياكم الله.
Mo kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń bẹ ń bí àwọn ọ̀gá tí a nù.
Ọ̀gá tiwa nù.
Nígbà tá a ti rí Ọ̀túnba Ṣẹ̀yẹ, a ti mọ̀ parí His Excellency Olúṣèyí Abíọ́dún Mákindé. Àwọn ìmọ̀mọ́ Ọ̀fà, ẹ bá ń kí gómìnà pé wọ́n ṣeun. Bí wọ́n ti máa bọ̀ yẹn lọ́kọ̀, wọ́n bọ̀ èmi náà bọ́ sínú àwẹ̀ tó lọ yìí.
سلام عليكم يا أئمة ديننا.
Ẹ̀yin ilẹ̀ bá wájú jẹ́ ló jẹ́ wọ́n rántí àwọn ará ẹ̀yìn.
بدون
Torí bẹ́ẹ̀ ẹ bá ń kí gómìnà, àmọ́rírì wọn lọ́wọ́ níjọ́ bàjẹ́ fún ọ.
بنعمة ربي.
Ó tó arúgbó náà.
حياكم الله.
Tá a bá wá bí kò sì mọ̀ pé rìn àjò. Bàbá ìmọ̀mọ́ Ọ̀fà, mo tún fẹ́ bẹ̀ yín fún nǹkan kan lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí i.
Ẹ rí i pé nínú àrífín ni kí ọmọ èké fẹ́ sọ̀rọ̀ wájú àgbàlagbà kó wá jókòó ńgbà tí èyí ti ṣe kó ń tí ì dàgbà.
حياكم الله.
Ní àbárífín ni. Àwọn wọn máa jókòó bí mo ti jó yìí.
Allah.
Ọ̀túnba Ṣẹyẹ, Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín, àmín.
Ẹ ní máa padà sí ibú.
Àmín, àmín.
Àwọn gómìnà gómìnà ló.
Gómìnà ni wọ́n ń dìde yìí.
Ẹ o, àwọn tí wọ́n mọ̀ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ lè sọ fún gómìnà pé wọn ò ṣe dáadáa, àwọn wọn ṣe dáadáa yìí. Gómìnà èèyàn rí gbogbo wọn.
Hayyakumullah.
Èèyàn rí gbogbo wọn gómìnà o. Wọn dáa.
Ni wọ́n.
Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Ṣe é rí bàbá ìmáàmù Ọ̀fà, ẹ̀yin mọ̀ ń bẹ̀ bá. Tó jẹ́ ẹ máa bẹ̀ yín ní bẹ́ẹ̀ lómi ó rí pé ó sì jókòó sí èsì àrífín nínú iwájú ìmáàmù àgbà. Tó bí mo fẹ́ wí níṣẹ́jú kan.
Àtúbọ̀ bàbá.
Nígbà kí n tó dì mọ́mú Ògbómọ̀ṣọ́ pé ẹni tí bá ń fọ́nà mi dáadáa, èmi ìjókòó ṣe wá sí màmá dúró ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣùgbọ́n jọ mo dì mọ́mú l'Ógbómọ̀ṣọ́ wá ní hàn. Ìmáàmù yìí máa jó bájú sẹ́ o, bá bá sọ̀rọ̀ máa jókòó ní o. Ẹ̀yin náà sì mọ bí lè ṣe rí ká má bàa tó dúró bí ká tó ní sẹ́ rí tá a ní ọmọ ṣe.
بلادي في اللسان وفي دمي.
Èyí ò nù báwọn. Mo tún wá kẹ́kọ̀ọ́ ìkan lára yín wípé àṣeyàn tó fi ń tọ́jú àlàáfíà ni. Mo kí yín pọ̀, ọlọ́mọdé àbọ̀ ọlọ́run jẹ́ ṣe pẹ́.
يمجدها حياكم الله.
Bàbá ìwọ́n mọ̀ ọ̀fà, ẹ̀kọ́ mi lẹ́kọ̀ọ́ kan jẹ́ èrò torí èmi máa wo wá sí i. Òpònú àfa mi sọ pé náà mi kì í wo wá sí ẹnìkan kò ṣe ní wo wá sí èèyàn. Bó o wá ló ṣe máa kẹ́kọ̀ọ́ tó máa lò káàkiri. Ní bá kéwú lára yín tí mo lọ ké ń bò mí, bó o wọ́n ti mọ̀ para yín mo ti ké bí n bá wí.
Allah.
Nínú ẹ̀kọ́ tí mo kọ́ lára yín bí wá sí kan tí mo gbọ́, ìmáàmù Ọ̀fà ní ṣé ẹ rí tí mo fẹ́ wí ẹnu mi gbà ní ìsìn lè wí tẹ́lẹ̀.
Allah.
Ẹ o, àjáwọn ọ̀rọ̀ kan bẹ̀ yẹn máa fi pamọ́ ní ìjọ tẹnu èèyàn gbọ́rọ̀.
Hayyakumullah.
Ọlọ́jà ó wá jẹ́ kémi náà máa tọ́jú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní ìsìn.
Ní àtọ́jú ẹ̀.
Ẹ rí bó ti yàtọ̀ sí tìgbà kan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Akramakumullah.
Hayyakumullah. Tọ́lọ́lá Abubakar.
Mo kí bàbá wa àgbà lọ́pàá. Mo kí Honorable Shina Peller, ọlọ́mọba ń dó tì yín o.
Àmín.
Tí mo ti dìde lẹ́ẹ̀kan pé mo fẹ́ máa lọ, mo wá kí Honorable. Wọ́n sì dìde báwọn fẹ́ sẹ̀ mí. Mo ní hàn èmi má ṣe gbé bí èmi àkàtì tó nǹkan kan. Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Mo kí bàbá wọ Ọlọ́fà, mo kí bàbá wọ Olúbàdàn, mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba. Kí n tó jẹ́ ń wá bí Wò pé nú àpọ́nlé tó pè mí náà lé ní kí n wá kí yín bí ẹ kú náwó.
Allah.
Àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ èèyàn bá ń kí ara wájú, Ọlọ́run ó kí òun náà.
Àgbọ́yé bàbá. Allah.